Gidi TV.
A tún ti dé bí ìṣe wa o níkànnì Yorùbá Gidi TV láti máa ṣe gbogbo ohun tá a bá lè ṣe láti ṣàrídájú ìlera tó pé fún gbogbo ìran adúláwọ̀ nípa ìlò ewé àtegbò. Ìdí sì nìyí tí a tún fi ké sí bàbá Aládòó bá a ṣe gùn lóòbàrìbá lónìí kí wọ́n bá wa jíròrò lórí àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ohun tá a fi ewé àtegbò ilẹ̀ baba ńlá wa ṣe fún ìlera wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú, ẹ kú lé o.
Ẹ ṣeun.
Ẹ kú jẹ́ mẹ́ta, àdúrà ó gbà.
Pẹ̀lú.
Ẹ kú ìgbìyànjú, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Ẹ lílọ yín bíbọ̀ yín kò ní bí aráyé nù.
Àmín.
Ẹ dẹ̀ ní fẹsẹ̀ kọ́kọ́ ayé.
Àmín.
So akí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, àwa náà ní fẹsẹ̀ kọ́kọ́ ayé o.
Àmín.
Ohun tí a mú wá ní orí ètò wa lénìí, òun náà nípa ètò ìlera, nípa àìlèṣedéédé ọlọ́mọkùnrin. Tẹ́rí àìlèṣedéédé ọlọ́mọkùnrin, nínú ìwádìí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, a padà rí wípé àìlèṣedéédé kì í ṣàìsàn, symptoms, ara symptoms àwọn àìsàn kan ni.
Àwọn àìsàn kan.
Àwọn àìsàn tó máa ń ṣèyàn.
Bí àwọn àìsàn wo?
Ẹ rí i pé àìsàn pọ̀ ní oríṣiríṣi tó máa ń ṣèyàn. Irú àìsàn bíi metabolic syndrome, bí irú pé èèyàn ní heart problem, èèyàn ní hypertension, èèyàn ní diabetes, tàbí èèyàn ní bíi renal failure, wípé kidney stuff yẹn. Gbogbo àwọn eléyìí tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣèyàn, ó lè fà á kí èèyàn má lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀. Kí ló ń fà á ni pé irú heart wa yìí, òun ló máa ń pọ́ǹpù ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara. Ẹ wá rí nǹkan ọmọkùnrin tó máa ń le yẹn, kò sí gún bẹ̀, ẹ̀jẹ̀ ló máa ń rọ́ síbẹ̀ tó fi ń le. So tí heart wa tó bá ti wá ní ìṣòro kan, ẹ rí i pé ẹ̀jẹ̀ tó ń lọ síbẹ̀ yẹn, ó máa reduce. Tó bá ti wá reduce, tẹlómi á le, á ní nǹkan ọmọkùnrin ń le, but ó le bí rọ́bà ni. Tó bá le bẹ́ẹ̀, ẹ rí i pé kò ní lè wọ abẹ́ obìnrin.
Torí àledẹ̀ ló le.
Àledẹ̀ ló, ẹ ṣeun.
Dípò kó le bí igi.
Bẹ́ẹ̀ ni, á máa dé bí pé kò ní lè wọlé. Tètè sìn irú bẹ́ẹ̀, obìnrin ò dẹ̀ fẹ́. Bọ̀ kí ló wá fà á? Òun lọ̀rọ̀ tá a fẹ́ sọ lé lórí lónìí pé àìlèṣe déédéé symptoms ni, gẹ́gẹ́ bí orí fífọ́ ṣe jẹ́ symptoms.
Àwọn àpẹẹrẹ àìsàn ni.
Àpẹẹrẹ àìsàn ni, ẹ ṣeun. Àpẹẹrẹ àìsàn ni àìlèṣe déédéé ọlọ́mọkùnrin. Àpẹẹrẹ àìsàn ni ẹ̀fọ́rí. Àpẹẹrẹ àìsàn òun ni ara ríro. So level tí àìlèṣe déédéé ọlọ́mọkùnrin wà nìyẹn. So nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center tí bàbá Aládò jẹ́ alága abẹ, òun la fi gbé ọ̀nà àbáyọ lórí symptoms yìí jáde. So wọ́n sọ nípa pé metabolic syndrome, nípa pé ó ní heart problem ní o, kidney failure ní o, àbí àwọn tó pà nínú ara tí ò ṣe déédéé, ó lè fà á kí ẹ̀jẹ̀ tó ń flow lọ síbi nǹkan ọmọkùnrin kó má wà dáadáa. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Then ọ̀nà èkejì tó tún lè fà á, òun náà ni tí ọ̀rá tó bá pọ̀ jù lára èèyàn. Ṣẹ́rí tí ọ̀rá bá pọ̀ ní abẹ́ ẹ̀rí, tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní sanra, ó máa ń sanra síkùn ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sanra sí ikùn, lẹ́yìn ìgbà yẹn ni àwọn body tó kù bá bẹ̀rẹ̀ sí ní sanra. So tó bá ti bẹ̀rẹ̀ sí sanra sí ikùn yẹn, ọ̀rá máa ó máa settle sórí iṣan kan tó máa ń jẹ́ pé òun ló dàbí belt lábẹ́ ọkùnrin. Tó bá ti sinmi lórí iṣan yìí, ẹ̀jẹ̀ tó ń lọ síbi nǹkan ọmọkùnrin á máa kéré. Ẹlòmíì máa ní pé nǹkan ọmọkùnrin ń súnkì. Wọ́n á ní ọkùnrin mi tó bá ti sanra pé ẹ̀ máa ń súnkì ni. Kò ní tó fà ní pé ọ̀rá tó wà níbẹ̀ yẹn, ó ti gbẹ́ gbára lé ẹ̀jẹ̀ tó ń lọ síbi nǹkan ọmọkùnrin, kò ní jẹ́ kí ohun tó wọ́n wà dáadáa.
Wọ́n bẹ̀ jẹ́ kéékèèké
tó bá ń lọ bẹ́ẹ̀. So gbàmí àkànlé gbà mí, gbàmí àkànlé dábàá dé gbà mí, tó bá lóògùn ìgbọ̀nsẹ̀, tó bá yàgbẹ́ gan, á lè dáadáa. Tó bá tún yá tí ò rí ògùn ìgbọ̀nsẹ̀, á tún dé. So àwọn eléyìí jẹ́ ọ̀nà kejì. Then ọ̀nà lọ́rọ̀ kẹta náà ni pé psychosocial problem. Ṣe mọ̀ ní ẹlòmíín wà, ìdààmú, Ọlọ́run kí ìdààmú bá wa.
Amina.
Ó bá ọkàn ẹlòmíín. Tóbìnrin bá wà lẹ́gbẹ̀ẹ́, kò ní mọ̀ kóbìnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn mọ́. Tètè tó bá rí obìnrin, kò ní rí. Tètè sì ẹ̀ẹ́dẹ̀ ẹlòmíín tó bí kò ní problem psycho tí a sọ yìí, tí ò bá ní problem yẹn, kó tó rí báyìí, ara ẹ̀ ti lè ní tòkòtò. Obìnrin tí ò bá sọ̀rọ̀, ara ẹ̀ ti le.
Ó kàn gbóhùn lórí fóònù lásán.
Náà. So inú àwẹ̀ tá a wà yìí, ẹlòmíì kó bá ti èrò obìnrin báyìí, ara ẹ̀ ti jí. Kò sí nǹkan tó ń rò ní, ìdààmú ò bọ́pọlọ ẹ̀.
Kò nírònú.
Kò ní ròrí.
Bóyá rí ìròrí lásán ló ní.
Ẹ̀hẹ́, ó ní ròrí, but kò ní rònú tó ń dà láàmú. Ṣé wàá mi ti ń sìn? So in tó máa ń dà láàmú lọ́kàn, tó máa ń ba ọkàn jẹ́, òun náà pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kí èèyàn má lè ṣe déédéé. Symptoms tó máa fún yàn ni pé, ah, o ti ní depression o, o ti ní anxiety o, nǹkan ọkùnrin ò ní ṣe déédéé mọ́. Ìdílé ọkùnrin mi bí wá níbi iṣẹ́, ìdààmú wà níbi iṣẹ́, iṣẹ́ ò lọ. Tí a bá ní pé ó lágbájá ẹ̀ ṣe láti jọ yìí, a máa ní ẹ̀ ó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó mọ ohun tó ń ṣẹlẹ̀. Kó tó fà á ní pé ọkàn ò balẹ̀. Ó jẹ́ mẹ́ta. Ṣé àmì tí ẹ ń sìn? Then atherosclerosis, òun náà ni pé inú arteries wa tó ń gbẹ̀jẹ̀ káàkiri ara yẹn, àwọn cholesterol tó bá pọ̀ jù lára, ó máa ń díbẹ̀, tó máa ní pé tọ́wọ́ lè máa tó pé clog, ó clog ibẹ̀ yẹn. So ọ̀rá yẹn ń ṣe díẹ̀díẹ̀ ńbẹ̀, ó ń papọ̀, ó ń papọ̀, ó ti wá ń díbẹ̀. Clog of the arteries or a clog of the veins. So nǹkan tí èèyàn ń jẹ ló máa ń fà yẹn, látara nǹkan jíjẹ, nǹkan dúndùn, látara àìlè máa gbára gbò, látara ìjókòó tẹ̀tẹ̀rẹ̀, sedentary lifestyle, tẹ̀mọ̀ kí kò ń ṣe exercise, kò ń ṣe gbogbo nǹkan báyẹn. Ó di mẹ́rin. Ó tó bí oríṣi mẹ́fà sí méje, but nípa àsìkò, mo fẹ́ ká tó padà wá ṣàlàyé ní ṣókíṣókí nípa ẹyọ kọ̀ọ̀kan tí mo sọ yẹn.
Àwọn kan wà tó yẹ pé ara wọn lè le dáadáa bí wọ́n bá wà ń gbòòrò ayé. Wọ́n bá dọ́dọ̀ ìyàwó tí wọ́n gangan nínú ilé, ara wọn ò ní.
Yes, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn.
Yóò ṣe dáadáa ń ta, kò ní ṣe dáadáa
Ṣe rí yẹn, gbà á kọ̀ sọ níwọ̀nba ni, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Nítorí lè fà á, àkọ́kọ́ òní pé ṣẹ́ràn ìyàwó wa, kóbìnrin ńgbà mí, ọkùnrin ó wà lára ọkùnrin, ó wà lára obìnrin, kó tó fẹ́ra wọn, wọ́n máa ṣe gidigidigidi, ìfẹ́ yẹn máa jó wọn jó wọn gan. Ìgbà tó bá di pé wọ́n fẹ́ra tán, ìyàwó mi lè sọ pé, ọkọ mi lè sọ pé, wò ó, àtàwọn mùsùlùmí ṣe fi mí lẹ̀ jàre. Ìyàwó ń ṣẹ́ nú òòrùn, ọkọ náà ń ṣẹ́ nú òòrùn. Ìgbà tán dé, ẹ máa wò ó, ti sú mi jàre. So kò ní sífẹ̀ẹ́. Láwọn obìnrin tó wà ń ta yẹn, ìṣọ́ bọ́kùnrin ṣeré wọn, ẹ ní fi wóbìnrin mi tó wá délé tán, kó náà dẹ̀ tó délé, òun náà ń ṣeré dáadáa o. Ṣé ti yé ń sìn? Ìgbà tó wá délé, á ní wò ó, mo ti dìyàwó ilé, kò ní múra dáadáa. Gbogbo ohun tó máa ń lò tó fi ń jẹ́ kó orí ọkùnrin yẹn ó ṣe kí ní dáadáa, kí psycho so problem tí mo sọ pé psychological problem yẹn, Ìrònú yẹn kó wà òkè fún, kò sí yẹn ń bẹ̀ mọ́.
Ìrò nínú ìrònú.
So ọkùnrin yẹn ò ní feelings tó ń rí lára ẹ̀ ńgbà yẹn, kò rí mọ́. Bóyá kò mèrè ṣe mọ́, bóyá kò mọ̀rọ̀ gidi sọ, ọ̀rọ̀ ẹ̀bọ́n, ọ̀rọ̀ kó àtúbìrì bá sọ fẹ́yàn.
Amóríyá ni.
Amóríyá ni.
Àkíkà.
Amóríyá yá, ara náà dẹ̀ yá.
Amárayá.
So obìnrin tó wá pé bó ṣe dé láti ibi iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ní bú ẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí onílé àwọn ẹ ti dé, ó kó ń tọ́ wọn ò ní lè tó ti ń sìn. Ìyẹn jẹ́ àkọ́kọ́ tó máa ń fà á. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé ní ara àwa èèyàn, ní tó máa ń jẹ́ pé nǹkan súyàn wà, kí nǹkan ó súyàn, bẹ́ẹ̀ kó ń jẹ lèèyàn ń jẹ gbà mí, ó lè súyàn. Tí a bá bẹ̀rẹ̀ sí wọṣọ kan tó pé, ah, agbádá ni máa ń wọ gbogbo ìgbà nísìnyí, ìfẹ́ agbádá mọ́, jẹ́ kí n máa wọ suit, àmúdẹ̀ lákàgbára tẹ́lẹ̀ bò kò wá láìkẹ́ mọ́, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní solution náà. Ṣé àmì ti ń sìn? Kí nǹkan máa súyàn, tí ó bá yẹ pé èèyàn níyàwó, ó wá rí pé ìyàwó wo dàbí ẹni pé súsú ń bẹ̀rẹ̀, súsú ń bẹ̀rẹ̀, kí ló máa ń fa súsú? Ara ẹ̀ náà ni kí obìnrin yẹn má ṣe bóyá iṣẹ́ tẹ́lẹ̀ mọ́. Ara ẹ̀ ní kí obìnrin yẹn má mara mú. Ara ẹ̀rọ obìnrin mi á dé akọ̀rọ̀ lóṣù mọ́yà ni. Ó náà aṣọ tóbìnrin máa ń wọ̀, tọkùnrin bá tọ́ bá wọ̀ lálẹ́, tọkùnrin bá rí á wà òkè. Obìnrin mi ò túnra ṣe mọ́. Táyà obìnrin mi, irun ẹ̀kú tẹ̀ tún ṣe. So ara ẹ̀ ò mú ó dọ̀ gidi wálé wípé á fa ọkùnrin mọ́ra. Gbogbo ọmọ tó wà ń ta òun náà dẹ̀ ń ṣe yẹ bẹ́ẹ̀. Bọ́ àwọn bàbá wa náà tó wá sọ wípé tí àwọn obìnrin bá fẹ́ gba ọkọ ọlọ́kọ, ó ní àwọn ètò kan. Tóbìnrin bá sin sára, tọkùnrin bá ti lè sún ọ báyìí, nǹkan ọmọkùnrin ò ní lọ́dọ̀ ìyàwó ẹ̀ mọ́.
Ee ee ó.
Ṣe ti ń sìn tó jẹ́ àṣírí àwọn àgbàlagbà. Ṣẹ̀kú láti gbé àṣírí àgbàlagbà, a máa ń sọ níwọ̀nba ni.
Ìwọ̀nba.
Ẹ̀hẹ̀, a sọ níwọ̀nba bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà lórí ẹ̀. Ṣàmì tí ẹ sìn. So bí ẹ ṣe rí nìyẹn. So nípa bẹ́ẹ̀, gbogbo ọkùnrin, ìmọ̀ràn tí mo wá gba ọkùnrin àti obìnrin wa ni pé gbogbo bá ṣe ń ṣe síra wa tífẹ̀ẹ́ ń pọ̀ sí ká tó délé ara wa, ká má jẹ́ ó dínkù, ká má jẹ́ kó pọ̀ sí. Tóbìnrin bá tiẹ̀ bímọ, tóbìnrin bá bímọ, orí tó fi ṣèwé sì wà ń bẹ̀. So orí tá a fi ṣèwé yẹn, ká máa jẹ́ kó wà ń bẹ̀.
Ká máa rántí.
Ká máa rántí ẹ̀, ká dẹ̀ máa ṣe. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Then nípa wípé àwọn nǹkan mẹ́rin tá a sọ ní point tó jẹ́ nǹkan ọmọ ọkùnrin tí kì í jẹ́ kó wà dáadáa, òun náà ni nípa metabolic syndrome tí ó lè fà á kọkùnrin má lè kí èèyàn má lè máa lè ṣe dáadáa, ọkùnrin ni o, obìnrin ni o, tí ò ní lè ṣe dáadáa. Òun náà ni àìsàn ọkàn, àìsàn diabetes, àìsàn kidney.
Tó bá ti pé èèyàn ò lè ṣe dáadáa yẹn, kó yọjú sí iléeṣẹ́ wa. Ohun tá a máa ṣe ni pé, àbí ká tí a fún ní ìmọ̀ràn tó máa gbà ni pé kó tọ́jú diabetes ẹ̀, kó tọ́jú hypertension ẹ̀, kó tọ́jú kidney problem ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ta yìí, nǹkan ọmọkùnrin ẹ̀ á wà òkè, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí máa flow dáadáa sí i ní ara, á lè máa ṣe dáadáa. Ẹ wò lómi tó bá ní àìsàn hypertension, á máa lo àwọn oògùn bíi Moduretic, all those stuff, àwọn àgọ́ tó yẹ urea drugs yẹn, á máa lò. Tó bá ti bẹ̀rẹ̀ sí lò, á máa tọ̀ gan. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní tọ̀ gan, tó bá ti bẹ̀rẹ̀ sí tọ̀ púpọ̀, àwọn iyọ̀ tó wà lára àtàwọn nǹkan àlùmọ́nì ara tó yẹ kíyàn ní àlàáfíà dáadáa, á máa tọ̀ dànù. Tó bá ti bẹ̀rẹ̀ sí tọ̀ dànù, kò ní lè ṣe dáadáa lọ́rọ̀ kó ìyàwó mọ́. Bẹ́ẹ̀ lórí kẹ̀ríkẹ̀ àti ẹ̀ tó ń ṣe àì yẹn, wọ́n máa fún lóògùn tó máa fi lò. Tóògùn yẹn bá yẹ ti lò, pressure tó fi ń pọ́ìpù ẹ̀jẹ̀ lọ síbi nǹkan ọmọkùnrin, ó máa reduce náà. So òun wọn ò ní lè ṣe dáadáa. So ó lè ká ṣe àwọn ewé àtegbò tí èèyàn lè máa lò tó máa jẹ́ pé nǹkan ọmọkùnrin èèyàn kò fi ní máa ní, tí ò fi ní kú. Àwọn tó ń jẹ́ pé èèyàn ní diabetes ni o, ó ní hypertension ni o, a sọ nípa ewé ewúro láti máa gbomu. Tí ẹ bá ń gbo ewé ewúro, ìyẹn bitter leaf, tí ẹ bá ń gbó mu dáadáa, pressure tí heart yẹn fi ń pump ẹ̀jẹ̀ kò ní lọ́lẹ̀, kò dẹ̀ ní lọ sókè púpọ̀ jù, because kò gbọ́dọ̀ lọ sókè jù náà, kò gbọ́dọ̀ lọ́lẹ̀, á wà ní moderate. À ń fún ẹ̀ nímọ̀ràn pé ní gbogbo ìgbà tá a bá ń se oúnjẹ, ká máa mú bí ewé ewúro àti basil leaf náà ní ewé efinrin, ká máa fi kún oúnjẹ wa láti lè máa jẹ́ kí heart wa kó wà òkè dáadáa. Ètò ajẹ́ kókó tó tún fà á, òun náà ní ọ̀rá tí mo sọ yẹn, cholesterol, ẹran jíjẹ. Ẹ rí i pé ilé ayé yìí, ó lọ́wọ́ pé law of diminishing returns ni bí àwọn economists ṣe sọ. Ṣe ní law of diminishing returns ni pé tó bá akọ́ lọ sókè yá, tó bá yá, á padà sẹ́, á wá padà wálẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí.
Lálá tó rókè ni.
Ó máa bọ̀ nílẹ̀ ni. Tí àwọn bá wà ní kékeré, ẹran á máa wùn jẹ, kò rówó rà á. Tó bá rà rẹ̀ sá ní ẹran nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní lówó, wọn á ní kó má jẹran mọ́. So Báyé ṣe rí nìyẹn.
Ayé ìgbàlè o.
So tí ìmọ̀ ti bẹ̀rẹ̀ sí dàgbà, kó má wulẹ̀ jẹran mọ́, àgàgà ẹran màálù, nítorí ọ̀rá ara ẹ̀ pọ̀. Nígbà tí wọ́n wà ní kékeré, nínú law diminishing tí mo tún sọ yìí náà, tí wọ́n wà ní kékeré, wọ́n á ní àkíyè ss wà, eré ẹ̀ ti pọ̀ jù, wọ́n máa play ball, wọ́n á ní máa play ball, ìwọ ti jókòó jẹ́, jókòó jẹ́. Tí wọ́n dẹ̀ sí wá dàgbà, á wá jókòó jẹ́, jókòó yóò dáadáa mọ́ ńgbà yẹn. So bí ayé ṣe rí nìyẹn. So ó dáa kéèyàn ó ní ọlá, ó dáa kéèyàn ó wà dáadáa, ṣùgbọ́n ó dáa kéèyàn má kí jókòó tẹ̀tẹ̀rẹ̀ ó pọ̀. Ṣé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe exercise dáadáa, cholesterol ara èèyàn á yọ kúrò, then ọ̀rá gangan tó jẹ́ main fat gan fúnra rẹ̀, òun náà á máa reduce. Níbi nǹkan tó jẹ́ nǹkan tó dùn, nǹkan dúdùn, ọmọ kékeré ló dáa fún. Ẹ̀rí àgbàlagbà míì á kó sweet sínú báàgì, á kó nǹkan tó bá dùn tó bá dùn ló bá sábà jẹ, á ní ó ti mọ́ òun lára.
Àwọn bisikí.
Ẹ tó dùn tó dùn yẹn.
Ọtí ẹlẹ́rìndòdò.
Òun ló dáa láti máa jẹ. Ẹlòmíì tó wá mu bíà, ẹ wo bíà yẹn, ó máa ń kó lẹ́nu àwọn tó mú bọ́yẹ sọ, ṣùgbọ́n ṣúgà tó máa fi ṣe tó fi pọ̀. Then àwọn tó wá jẹ́ pé industrial sugar ló tó wá fi ṣe, so kò dáa fara rárá, òun ló máa ń fa diabetes. So nípa báyìí, tí a bá ti wá nírú eléyìí, ewé ewúro tí mo sọ lákọ̀ọ́kọ́ yẹn pẹ̀lú èso abèrè, ẹ pé ewé ewúro wọn ló ó máa ń dùn, máa ń korò. Èèyàn á wá wá èso abèrè pẹ̀lú ẹ̀, á tó wá wá King of Bitters. Tó bá lo mẹ́tẹ̀ẹ̀ta yẹn, á bẹ̀ sí máa mú. So gbogbo àwọn ṣúgà tó ti wà lára ẹ̀ yẹn, á máa neutralize ẹ̀. So á jẹ́ kó wà òkè, á jẹ́ kó wà òkè. So nípa báyìí, àwa ọkùnrin àtobìnrin, ká ṣọ́ ohun tá à ń jẹ, ká ṣọ́ ohun tá à ń mu, ká yẹ̀ ṣọ́ yíjókòó tẹ́tẹ́rẹ́ wa, aláti máa ṣe exercise ní gbogbo ìgbà, nítorí pé kí ọ̀rá kó má bàa lọ fún wa ní problem. Ṣé ní ọ̀rá tó wá tó fún wọn problem yìí, òun ni tí wọ́n fi mọ̀ pé òun ti ní problem ọ̀rá ni pé kò ní lè ṣe dáadáa. Ìyẹn ọkùnrin tó wá ti mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí di pé mi ò lè ṣe dáadáa mọ́, ó wá bẹ̀rẹ̀ sí kó àgbo sílé, ó bẹ̀rẹ̀ sí mú àgbo eléyìí, ó mu tọ̀hún, ó mu tọ̀hún, bọ́yẹ fọlọ́tìkì fún náà fún orí nìkan á lóun lò kó ṣiṣẹ́. Ní tó fà náà ni pé kò tọ́jú ọ̀rá tó ń bẹ lára ẹ̀. Ọ̀rá yẹn ti bu heart ẹ̀, tó pé yóò wá bu heart ẹ̀, heart ẹ̀ wá ṣe dáadáa mọ́. Heart tẹ̀ríkẹ̀, òun ló ń pọ́ǹpù ẹ̀jẹ̀ lọ síbi nǹkan ọmọkùnrin gẹ́gẹ́ bó ṣe láti bẹ̀rẹ̀. So nípa báyìí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ jẹ́ á ṣọ́ra fún nǹkan dídùn. Ẹ dẹ̀ ká máa lo àwọn oògùn tó máa ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀, àwọn oògùn tó máa ń reduce cholesterol lára, àwọn oògùn tí kì í jẹ́ kí èèyàn ní Ọ̀rá ká dẹ̀ wá gbìyànjú ká máa fi ewé eré ìdárayá, ká máa fi kún, ká máa ṣe exercise ní gbogbo ìgbà. Nípa ṣíṣe exercise, a máa burn fat ara wa so that èèyàn á lè wà òkè dáadáa. Ó jẹ́ méjì tí mo ti sọ nípa ohun tó ń fà á. A ti sọ nípa àárẹ̀ ara, a lè sọ nípa ọ̀rá ara. Then ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni psychological problem. Psychological problem, ó jẹ́ nǹkan tó ṣe kíní gbọ́n fàgbàlagbà ló máa ń sábà dà láàmú. Tí a ti bẹ̀rẹ̀ sí ní dàgbà, ẹ rí pé àgbàlagbà kò kí ń sábà sọ̀rọ̀ síta mọ́.
Bùkátà ti
pọ̀. Tó bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ díẹ̀, á kàn sọ ẹ má ká sọ̀rọ̀ tán, ohun tó gbé sọ̀kọ̀ ti pọ̀. Ẹ wá lẹ́lòmíì ò tiẹ̀ tí ì dàgbà, ó ti ń darúgbó. Kí ló fà á tó fi darúgbó ni? Ní tóun náà gbé sọ́kọ̀ láì tí ìdàgbà tó wá pọ̀ ju àgbàlagbà lọ. Ìlú gan ò dúró dáadáa láti má jẹ́ kéèyàn ò ṣe ronú mọ́. So àwa mẹ́sọ̀ ni pé àwọn ìrònú yìí, a máa gbé ní fúfúyẹ́, nítorí pé rí máa ronú, ó máa ń kó bá àlàáfíà ara ni. Ẹ̀wọ̀n tó jẹ́ àwọn tó wà nílùú òyìnbó ń bẹ̀ yẹn, kán tó ronú díẹ̀, àwa ti ẹ̀ lé nílẹ̀ yìí, tọkàn wa le kokoko. Èmi àní kò ní depression. Wọ́n lè bí pé kí ló ní depression, á ní ẹni ọkọ ìyàwó òun fi òun lẹ̀. Tẹ́pẹ́ nílùú bòmí tí ìyàwó bá fi lẹ̀, ó ti lè fi mẹ́rin pààrọ̀ ẹ̀.
Yóò sáré wá mi. Ayé òfẹ́.
Ṣé ti ń sìn, ó ti ní depression. Ṣé àmì ti ń sìn? Ẹlẹ́mìí lè ní pé ilé tó ń gbé ó ń jò látòkè, ó tètè sùn, ó wá ní ronú nítorí ẹ̀.
A ní depression.
Ó wá ní depression. So kájá kọ́kàn wa ó le. Ara tó yẹ kí kọ́kàn yẹn ó le, kò ní kí èèyàn máa ṣe exercise. Tí èèyàn bá ń ṣe exercise dáadáa, ó máa wà, ó máa strong, á ti face many tensions tó pé tí ọkàn bá dé, kò ní jọ lójú. So psychological problem, ó máa ń fà á tí èèyàn kì í fi ń lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀. Ẹlòmíràn wà débi pé tó bá fẹ́ bá ìyàwó ẹ̀ ṣe báyìí, inú àti kọ́ dúpẹ́, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, fẹ́ ṣe, tó bá ti bọ́ sórí ẹ̀ báyìí, nǹkan yẹn á kàn lọ wù ẹ̀ Ó lè láyé ń ṣèwọ̀n ni.
àfi wẹ̀rẹ̀.
Ṣe ti ń sìn nǹkan tó fà ojú pé ó kàn ronú ẹni tó jẹ lówó pé á kí ni fẹ́ ṣe yìí ń sìn tí mo lè jẹ lówó, kò sí ìṣe kìnìún.
Tàbí kó rántí ibi iṣẹ́ bí wọ́n ti ń fún gbọ́n
mọ́. Tó ti ń fún, yes, wọ́n ní pé tó ti sọ pé ó ti fẹ́ fún ní, wọ́n máa fún ìwé.
Mo ń ṣe gba suspension kan gan.
Ṣe pé kò sí àrẹ àwálẹ̀. So nípa báyìí, gbogbo eléyìí, àwa fún ara wa la máa gbé kúrò lọ́kàn, la máa gbé fúfú yẹn. Then another solution yẹn ni wípé ká máa share problem wa pẹ̀lú partner wa. Ṣe pẹ̀lú mi, ọ ní problem bí iṣẹ́ bọ̀ tó kò fẹ́ kí ìyàwó ẹ̀ gbọ́, ó kàn mí kọlẹ̀ hùn hùn ni. Tí ìyàwó ẹ̀ bá gbọ́ pé kí ló dé, á ní àṣẹ torí ìyẹn ni ọ̀nà àbáyọ wà, kò sí àbí pé fọkànbalẹ̀, Ọlọ́run ayọ̀ á kò nú ẹ̀, kò lè á fún ní kí ló ń porúkọ ẹ̀, confidence àbí kí ló ń porúkọ ẹ̀,
Àfúnígbòyà.
Àfúnígbòyà, ẹ ṣeun. So nípa báyìí, kí àwọn máa share problem ẹ̀ pẹ̀lú partner, ìyàwó ẹ̀ àbọ̀kọ àti ara wọn, ó máa ń jẹ́ kí àwọn nǹkan ìrònú yẹn kúrò.
Ó lè jẹ́ bí wọ́n ti ń sọ lọ́wọ́ gan ni wọ́n ti lérè ó ti wọlé.
Lórí àfiwọlé. So nípa báyìí, so Psychological problem yẹn, òun náà máa ń fà á kí ọkùnrin máa ní symptoms àlèṣe déédéé.
gbàgbé ìṣòro.
So tó bá ti wá rí pé àwọn òṣèré déédéé, ó lè ní pé ẹnìkan ló ń ṣe wọn, yàrá sì ni pé inú tó gbé sọ́kàn ti ju tara ẹ̀ lọ. So kò ní lè sùn. Tí ọkùnrin bá ń sùn dáadáa ní 8 hours, ní ká máa sùn 8 hours yẹn.
Wákàtí 8.
8 yẹn.
Ọlọ́run mọ̀.
Kó máa sùn bẹ́ẹ̀. Then kó di bí ọwọ́ ọ̀sán, bí ọ̀kan lọ́sẹ̀, kó sorun ọ̀sán, ó máa lálàáfíà, alálàáfíà àti ṣe dáadáa pẹ̀lú ìyàwó ẹ̀. Then ẹlẹ́ẹ̀kẹrin tí mo tún wá fẹ́ sọ, bóyá mi sọ nínú ẹlẹ́ẹ̀kan náà ni, òun náà ni oògùn ṣíṣìlò.
Àṣìlò oògùn.
Àṣìlò oògùn. Ṣe rí àṣìlò oògùn, ó máa ń fà á débi pé èèyàn kọ̀ ní pé òun ò lè ṣe déédéé mọ́ ni, kò ní mọ ohun tó fà á. Ara ẹ̀ ní ọtí mímu tá a sọ lẹ́ẹ̀kan yẹn, drug ni. Ṣé ti ń sìn àwọn latex míì, bí àwọn oje igi míì wà, bá lò ó ń pa nǹkan ọmọkùnrin. Òun la ṣe Nínú àgbo, yes.
Nínú àgbo.
Òun la fi sọ wọ́n yẹn pé tí a bá fẹ́ lo oògùn ìbílẹ̀, kó súnmọ́ àwọn tó yẹ pé wọ́n kọ́ nílé, wọ́n tún kọ́ nínú ìwé. Àwọn tó kọ́ nílé, àwọn tó kọ́ nílé, àwọn tó kọ́ nílé, wọ́n máa kàn gbé fún ọ ní àkáǹtì àbáwá eléyìí o, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe. Then ewé tó fẹ́ lò yẹn gangan, tó bá kàwé pẹ̀lú ẹ̀ ló wà mọ̀ pé ewé yẹn gan, kí ló contain, kí ni chemical composition ewé yẹn, kí ni reaction ẹ̀ kí ti ń sìn lára, kí ti ń sìn. Ìyẹn ni tí a fẹ́ lo oògùn, kó gbìyànjú kó fún àwọn tó yẹ pé àwọn tó kọ́ nílé, tó kọ́ pẹ̀lú ẹ̀kọ́ ọ̀làjú. Ẹ̀kọ́ ọ̀làjú lè kà mọ̀ pé àwọn ewé tá à ń lò yìí náà ní side effect. Tó ti yé ń sìn àwọn nípa oògùn ní side effect, ewé ní side effect natural, no, ó ní side effect. Ó ní àwọn ewé kan tó yẹ pé poison ni wọ́n. Tó ti yé ń sìn àti sọ́nà àwọn ètò wa rí láti fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ó ní àwọn ewé kan tó yẹ pé a gbọ́dọ̀ lò pẹ̀lú fífi omi extract ẹ̀.
Ó ní àwọn ewé kan tá a máa lò tó pé a gbọ́dọ̀ fi ọtí extract ẹ̀ títí ń sìn. So gbogbo àwọn eléyìí, àṣìlò oògùn òun náà máa ń fà á kí ọkùnrin má lè ṣe dáadáa títí yé. Àṣìlò oògùn níbi pé mo sọ pé àwọn oògùn míì tó ń lò tẹ́lẹ̀, àwọn oògùn míì tó ń lò fún ẹ tí mo sọ àwọn ẹ ìfẹ́ dárúkọ àwọn oògùn yẹn, ṣùgbọ́n àwọn tó máa ń lò fún blood pressure, diabetes, gbogbo àwọn oògùn yẹn, tẹ́ bá kà dáadáa, wọ́n máa sọ fún yín pé side effect yẹ o, ó máa pa nǹkan, ó máa low libido o. Wọ́n á ní side effect míì o, ó máa fa renal failure o. Side effect míì o, ẹni tó bá nígbà kò gbọdọ̀ lo o. Bẹ́ẹ̀ náà ló wà ní ewé àtegbò. So àṣìlò àwọn oògùn yẹn, ẹlòmíì á máa lò ó, kò ní gbọ́mọ̀ràn àwọn onímọ̀ ìjìnlẹ̀ níbi ewé àtegbò. Ṣọ̀tún so àṣìlò oògùn máa ń fà á kọkùnrin ó má lè ṣe dáadáa. Ṣàmì tí ń sìn. Then ètò wa sọ last, òun náà ni àwọn àìsàn abẹ́, STDs, STI, gbogbo àwọn eléyìí ó máa ń pa nǹkan ọmọkùnrin ni. Ṣé rí ọkùnrin tó bá ti ń ṣàkíyèsí pé wórópọ̀n máa ń rò ó, wórópọ̀n ni mo sọ o, ó máa ń ro, kó sì múra sí i títí ń sìn. Nǹkan méjì ló máa ṣe. Wórópọ̀n ló máa ń produce sperm ta fi ń bá ìyàwó wa ṣe, ta fi ń bímọ. Then òun ló máa ń jẹ́ kí ó máa ń jẹ́ kí, ṣé rí prostate tó máa ń sọ yẹn, gland tó wà níbẹ̀, ó máa ń ṣe bíi ẹgbẹ́ bá bóbìnrin sùn, àwọn àtọ̀ kan tó ń pè ní àtọ̀rèké tó wá kọ́ jáde yẹn ló máa ń produce ẹ̀. Ṣé tẹ́lẹ̀ bá ti ẹ̀ yẹn ń pè semen, ṣe jàre, èyí tó wá jẹ́ tó produce sperm yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní problem, semen yẹn á kàn máa jáde lásán ni. Ìyẹn ẹ̀kọ́ yẹn ní kò òun ń gbọ̀nsẹ̀ lọ́wọ́, bóun ṣe gbé báyìí, òun ní oríkèé wọn bí sperm kọ́ lórí o, ó ti ń rí àìsàn, ó ti ní àìsàn STI ni, ó máa pa nǹkan ọmọkùnrin yẹn ni. So tí ẹ bá ti wá bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí pé òun rí pé wórópọ̀n ro òun, kí èèyàn múra sí, kó bá àwọn onímọ̀, kó bá wọn sọ̀rọ̀, kán lè fún lọ́nà àbáyọ lórí ẹ̀. Eléyìí lè fa, ó lè pa nǹkan ọmọkùnrin. Then ẹlòmíì wá ní àwọn àìsàn míì bíi syphilis ni o, ó ń tọ ẹ̀jẹ̀, ó ń tọyún ni o. Ẹni tí nǹkan ọmọkùnrin bá yún níbi nǹkan ọmọkùnrin yẹn, àìsàn abẹ́ ni. Irú àìsàn tá à ń sọ yìí, èèyàn lè kó nínú odò. Ẹ wo ọ máa ń sọ àtọ̀ sí ajá, àtọ̀ sí ajá ni kí wọ́n á lọ wẹ̀ lódò, ó bá bẹ̀ sí tọ̀, á rí pé tọ̀ ń ta òun, àbí tó bá bẹ̀ sí tọ̀, tó bá ń fọ́ọ̀sì tọ̀ yẹn, á máa tọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Irú àwọn àìsàn báyìí ó lè pa nǹkan ọmọkùnrin náà. Ṣé ti yé? Ẹni tó yẹ pé ó wá ní èyí tí à ń kọ́ látara obìnrin, kó gbìyànjú kó tọ́jú ẹ̀ dáadáa. Tí ó bá ti ń di bẹ́ẹ̀, tí ò bá tọ́jú ẹ̀ dáadáa, á pa nǹkan ọmọkùnrin débi pé ọkùnrin yẹn kò ní ṣẹ̀dá á pa, ó lè fà á kí nǹkan ọmọkùnrin ó máa súnkè. Ṣé rí tí ò bá tọ́jú àwọn tí à ń sọ yìí, tó bá kọ̀ bẹ̀rẹ̀ sí kọ̀ lu oògùn pé ẹ mi lè ṣe dáadáa, wọ́n fún lélẹ́yìí, á lò ó, lè ṣiṣẹ́ díẹ̀, tó bá yá kò ní ṣiṣẹ́ dáadáa mọ́. Ṣé ti yé? Nítorí pé kí ni? Kò tọ́jú ohun tó fa kúlẹ̀kúlẹ̀ àmì tó rí yẹn. Ṣe ti ń sìn? Àìsàn tó ń fún ní symptoms yẹn, kò tọ́jú àìsàn yẹn. Ṣe ṣe so nípa báyìí, mo rọ̀ yín tí ẹ̀ ń gbọ́ mi nílé, èyí tí a tó sọ nípa atherosclerosis, tó yẹ pé nǹkan inú heart ó máa ń dí pẹ̀lú ọ̀rá. Àwọn èèyàn lè tó bá ti bẹ̀rẹ̀ sí ní sign yẹn, kí wọ́n get garlic. Garlic tó bá ti bẹ̀rẹ̀ sí ní tí wọ́n máa jẹ àlùbọ́sà ayù, ẹ̀rí pé ó máa ń ta díẹ̀díẹ̀, ó máa ń yọ àwọn ọ̀rá tó máa ń wà nínú arteries yẹn. Eléyìí jẹ́ ní tí mo fẹ́ kí àwọn èèyàn kan máa ṣe, ẹni tó bá ti ń rí sign báyẹn. Tó bá ti wá di pé èèyàn á rí pé òun ò lè ṣe déédéé lọ́dọ̀ àyà ẹ̀, tí yóò mọ ohun tí ó ṣe, kó gbìyànjú kó lọ sílé ìwòsàn, kó lọ ṣe test. Tó bá ṣe test, tó bá mọ ohun tí ó ń ṣe, ẹ̀hẹ́, ó wá lè pè wá ń gbà yẹn, ká lè sọ ohun tó máa lò fún, tá lè fi rí ọ̀nà àbáyọ. Nítorí pé àṣìlò pé o lọ́bọ̀ wọn tó ní mímọ̀ orílẹ̀ o lò orítọ̀ wọn ò lò, tó bá tún yá, á tún ṣàkóbá fún ara ni. Ọlọ́mọ àyíká kú ikú òjijì. Ẹ rí i pé overdose àbí misuse of drugs lẹ́lòmíì ṣe tó fi di alákòóbá fún. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn.
Àmín. Tó ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn oògùn yín tó wà níbí fún àwọn èèyàn. Àwọn èèyàn ti dá mọ̀ lóòótọ́, ṣùgbọ́n fún àwọn tó bá ń wà fúngbà àkọ́kọ́.
Ẹ rí i pé àwọn oògùn wa, gẹ́gẹ́ bí ẹ sọ, ó ti wà káàkiri. So, irú tá a mú dání yìí, àṣẹ ń sọ ń pa ẹ̀, ó dẹ̀ ti oògùn tó ń polówó ara ẹ̀ ni. Lego Herbal Purifier lélẹ̀ tí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center tá a gbé jáde. Lego Herbal Purifier yìí, ó máa ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ ni. Ó wà ní chemist káàkiri, NAFDAC approved product ni. Tẹ́ bá wà ní UK, ní ọ̀dọ̀ Alpha and Omega ní Dusty Market, ẹ máa ríra ńbẹ̀. Èyí tẹ́ wà ní Manchester, ẹ máa ríra ńbẹ̀. Tẹ́ bá wà lọ sí Indianapolis, lọ́dọ̀ Yahoo Skonto, ẹ rí Lego Herbal Mixture ní Indianapolis, ẹ ríra ńbẹ̀. Ní New York City, ó wà ní New York, ó dẹ̀ wà ní Canada. Lego Herbal Mixture tí a fi ewé àtegbò ṣe, tí èèyàn bá ní ìdọ̀tí inú ẹ̀jẹ̀, tí ọwọ́ èèyàn bá ń kúrìrì, àbí ó níbi pajápajá, àbí èèyàn rí pé ó ní pajápajá níbi ẹsẹ̀ ni, Lego Herbal Mixture òní kó lò. Ó dáa púpọ̀, ìjọba ti fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ náà ni àwa náà la ṣe Oskonto capsule àti Oskonto mixture. Oskonto mixture yìí, ó máa ń fọ èérí nínú ẹ̀rọ àwọn obìnrin míì tí wọn ò ṣe nǹkan àlejò mọ́, inú wọn kàn máa ga alábàádì ni. Oskonto herbal mixture nìkan máa lò. Obìnrin míì àti kò tí ì dàgbà, kò rí nǹkan oṣù ẹ̀ mọ́ ni, Oskonto herbal mixture ó dá pọ̀ fún. Ìjọba ti fọwọ́ sí òun náà, wà ní gbogbo àwọn ìlú tá a dárúkọ, ẹ máa ríra ńbẹ̀. Àwa ní èkó tá a pè ní òpómúléró. Òpómúléró eré tó jẹ́ àwọn oògùn ìbàrìbá. Ẹni pé mo máa ń sọ ní gbogbo ìgbà, ní gbogbo àyíká bá dé, tí èèyàn bá pé 100 ọdún tó bá ń lo òpómúléró, pẹ̀lú ògùn lọ́dọ̀ òǹtọ̀hún yóò fẹ́ aya tuntun, nítorí pé ó máa wà lákọ bí ìbọn ni. Òpómúléró leléyìí. Tí èèyàn bá rí pé òun ò lè ṣe, ẹ rí pé wọ́n pe àwọn ewé kan ní aphrodisiac drug, aphrodisiac herbs yìí, òun la fi ṣe eléyìí, òun náà fi ṣe. Ẹ rí pé àwọn ti sildenafil àti àwọn nafil oríṣiríṣi yẹn, wọ́n ń lò ní wọ́n lo synthetic tó jẹ́ pé àwọn artificial one ni. Bọ́ọ̀ yìí eléyìí tó jẹ́ aphrodisiac herbs yìí, òun la fi ṣe àgbo òpómúléró. Igi ńlá ó wà nù tá a fi ṣe. Wọ́n ń pe egbò kan ní egbò igi ńlá.
Igi ńlá.
Wọ́n ń pe egbò gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n tún ń pe egbò àìdọ́tọ̀rọ̀ àti okó òbúkọ. Òun la papọ̀ sínú ìkélé. Ẹ rí i pé okó òbúkọ gbogbo àló máa ń le. Tí ẹ bá sì lo eléyìí, pẹ̀lú ògo lọ́dọ̀ òun tọ̀hún yóò wà lákọ bí ìbọn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yóò dúpẹ́ lórí ẹ̀, nítorí oògùn tó ti ń polówó ara ẹ̀ ni. Mo sọ nípa wípé àìlèṣe déédéé ọlọ́mọkùnrin lẹ́ẹ̀kan, nípa wípé symptoms àárẹ̀ kan ni. Tí ẹ máa tọ́ tí ẹ máa sọ wá bá wa, tó bá pè wá, àá béèrè ní tó ń ṣe lágọ̀ọ́ ara. Tó bá fall sí category pé heart problem ló ń ṣe, àá fún ní oògùn tó máa lò. Ìyẹn la ṣe ní aládò therapy tó ń ṣe fún heart. Tó bá ṣe pé ó fall sí category pé ó ní diabetes ni, àá fún ní sugarless. Tó bẹ̀ sí sugarless, yóò wà dáadáa. Tó bá bọ́ sí category wípé tiẹ̀ ó ní kidney problem, ó ní liver problem, àbó ní prostate enlargement ló fà á tí ò fi lè ṣe dáadáa, tán tí ì ṣe tán tí ì yọ wórúpọ̀ ẹ̀ méjèèjì, a máa fún tọ̀ ní organic organ. Tó bá lò yẹn tán, àwa fún ní òpómúléró. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yóò dúpẹ́ fún wa, yóò tún ròyìn ẹ̀fẹ́ lómi pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá. Àwọn òògùn tá a tún wá ní, òun náà ní abioticin. Tí èèyàn bá ní àìsàn STDs, àbó ní STI, bíi pé ó ń tọ ẹ̀jẹ̀ ni, ó ń tọ oyún ni, nǹkan ọmọkùnrin ó ń gun nínú, àbí ó wá ń jo, àbí ó ń tọ̀ ẹ̀jẹ̀ ni, kó lo abioticin. Abioticin yìí ó dára púpọ̀ ni. Eléyìí antibiotic àwọn bàbá wa ni, èyí tá a ṣe pẹ̀lú àwọn egbò tó yẹ pé ó máa ń pa àìsàn ara. Abioticin lélẹ́yìí yóò pa oró ẹ̀, yóò wà òkè dáadáa. Tí ẹ máa ní herpes tó yẹ pé inú nǹkan ọmọkùnrin ẹ̀ ó wá ti ní ojú káàkiri ní gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́, ó ti ní òò dégbò, tó bá bẹ̀rẹ̀ sí tọ̀ báyìí, ìtọ̀ á máa jáde lẹ́gbẹ̀ẹ́ okó ẹ̀, á tún máa jáde ńgbòmí. Herpes ni eléyìí, ó dára fún pẹ̀lú gbọ́dọ̀ tó yẹ máa lè lò á lò dáadáa fún bí oṣù 3, pẹ̀lú gbọ́dọ̀ yóò wà òkè dáadáa. A ní ìpè ń ṣiṣẹ́ fún hepatitis B, ògùn tó ti polówó ara ẹ̀ ni. A ní àwọn living witnesses tó sọ̀rọ̀ lórí ẹ̀, testimonies oríṣiríṣi ló ti wà tó bá orí YouTube wa. Ẹ̀rọ àwọn tó comment lórí organic organ, àwọn tó fẹ́ wọlé ìwé tẹ́ni wọn lè wọ school lamẹ́ríkà wípé wọ́n ní hepatitis, organic organ ni wọ́n lò. Tí ẹ bá lò ó, kó padà lọ ṣe test, yóò wà òkè dáadáa ni. Kí ẹ tó lò, kó mú test ẹ̀ wá. Tó bá bẹ̀rẹ̀ sí lò, kó máa lọ ṣe test, ẹ rí i pé viral load yẹn yóò máa reduce díẹ̀ díẹ̀ díẹ̀. Nígbà tó máa lò fún ọdún oṣù 4 sóṣù 5, pẹ̀lú ìgbà kò ní gbóró ẹ̀ mọ́. Oògùn tó dára lójú ni, tí ó dẹ̀ ti ń ròyìn ara ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn àtúwá ní pillar powder. Ẹ rí pọ́kùnrin mi á ní nǹkan ọmọkùnrin ó bẹ̀rẹ̀ sí ní súnkì. Ẹlòmíì á ní nǹkan ọmọkùnrin ó bẹ̀rẹ̀ sí ní ó le bí rọ́bà. Ẹlòmíì á ní nǹkan ọmọkùnrin òun ó ń ṣe wẹ̀sì ebi àti nítorí àtẹ̀sùn ọkùnrin báyìí, kóun tó ṣẹ́jú kan òun ti release, òun lè ṣe ni wọ́n àá fún ní pillar. Akọ oògùn ni, tó bá lò pẹ̀lú ògùn lọ́dọ̀ yóò dúpẹ́ fọlọ́. Àwọn oògùn tọ̀dọ̀ wa ó pọ̀ lóríṣiríṣi tá a ti gba òǹtẹ̀ ìjọba sí, tó yẹ sí ní NAFDAC. Kò ní ìdàrúyé mọ́. Ẹ bèèrè àwọn tó ti ń lò ó wípé oògùn ló máa ń polówó rẹ̀. Bó tẹ́ bá ní ìbéèrè tàbí ìmọ̀ràn, ẹ pè nọ́mbà yìí: 08028121088 tàbí 07031002744. Iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, a wà nílùú Abẹ́òkúta ní nọ́mbà 4 Bàbá Aládò Close, Ọpẹ́ Olúwa, Ìta Ọ̀sìn, nílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ kí n lè fẹ́lẹ́ kún fún àwọn èèyàn wa tó jẹ́ olólùfẹ́ wa, ẹ tó bá fẹ́ kọ́ nípa ewé àti egbò, àti ní affiliation pẹ̀lú Triumph Biblical University àti school wọn tó yẹ School of Health tó wà ní Nàìjíríà.
Ní Taraba State láti wá kọ́ nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center ewé àti egbò, herbalism. Ẹ wá kọ́, kọ́ wá kọ́. Tó bá dẹ̀ kọ́ lọ́dọ̀ tiwa, ẹ gba certificate, ẹ máa ṣe online program pẹ̀lú school yẹn, Triumph Biblical University yẹn. Ẹ máa ṣe online program pẹ̀lú wọn, ẹ máa ṣe practical nílé iṣẹ́ wa. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, ẹ máa dúpẹ́.
Ẹ ti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ yẹn tó wà ní Amẹ́ríkà.
Triumph Biblical University nílùú Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni. So wọ́n dẹ̀ ní school ní Taraba State náà. Wọ́n ní School of Health, wọ́n ní School of Health ní Taraba State. So ẹ tó fẹ́ ṣe certificate level, ó lè ṣe ní online.
A jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ wọn, ọ̀dọ̀ yín náà ti máa wá ṣe IT.
Wọ́n ti wá ń Bẹ́ẹ̀ ni, bóyá ṣe ń sìn nìyẹn. Bóyá ṣe nìyẹn.
Ìyẹn dà.
So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ewé àti egbò nílé iṣẹ́ Holy Peace Herbal Research Center tí èmi bàbá aládò ògùn tó ń polówó ara ẹni nílẹ̀ yìí àti lókè òkun. Ìwọ tó bá ní ìbéèrè àbí ìmọ̀ràn, nọ́mbà tí a sọ yẹn náà ní kẹ́ pè, àbọ̀ àwọn nọ́mbà tó lọ lórí screen, kẹ́ pè wá, á fún yín ní ọ̀nà àbáyọ àti ìmọ̀ràn. A ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Àmín o. Tó kò ní jù bá ń lọ fún tààkó yìí títí ìgbà míì tá a tún máa pàdé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni.
Tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi